Kò tán búra wọn yìí, ọkọ lọ sí àdúgbò. Níbẹ̀ ni òun àti àlè ti bẹ̀rẹ̀ ìjà o, tó jẹ́ pé àlè ó na ìyàwó ìbí ẹni máa kú. Kódà ó gun nígò gbogbo orí ẹ̀, wọ́n fa irun orí ẹ̀ ní báyìí, tó jẹ́ pé wọ́n rán bí ọ̀nà mélòó tó ti gun ni. Ẹ jọ, bí irú obìnrin yìí bá kú, ta ló pa á? Nítorí pé àwọn kan ní ẹ ó yẹ kó jà, pé ìjà tó jà yẹn ó lẹ́tọ̀ọ́ torí pọ̀kọ ẹ̀ ni. Àwọn kan ní kò yẹ kó jà nítorí pé ọkọ ẹ̀ gan kò fún lápọ́nlé, ọkọ ò pọ́nlé, pé Ọlọ́run ló mọ irú nǹkan tí ọkọ ti sọ lójú obìnrin míì tó ń fẹ́ yìí. Obìnrin yìí sì inú ìrora ló wà, ibi tí wọ́n rán kò tiẹ̀ tí ì jiná ní gbogbo gbogbo agbárí ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo obìnrin kí wọ́n lọ fúnra wọn ní sùúrù, kí wọ́n lọ mọ̀ wípé gbogbo pé ìjà ọkọ mi ń fẹ́ lómi, àwọn ò lè jà á. Ọkọ tó bá ní lọ́kàn pé òun ò fẹ́ fẹ́ obìnrin míì, òun nìkan lẹ́lẹ́ ní kó má fẹ́ lómi. Àmọ́ eléyìí tó bá ní lọ́kàn láti fẹ́ obìnrin míì, kò sí irú ohun tí irú obìnrin bẹ́ẹ̀ lè ṣe, kò sí ohun tó lè ṣe lé lórí. Ẹ jẹ́ àdókè lọ́hùn. Obìnrin tí mo sọ pé ó wá yìí, tó bá jẹ́ wípé ó kú ni bí wọ́n ṣe gun nígò lórí, tó bá jẹ́ pé ó kú, kí ló máa ṣẹlẹ̀? Obìnrin tó gun nígò lórí ìyẹn, àlè ọkọ yìí, wọ́n á rán lẹ́wọ̀n. Tí wọ́n bá rán lẹ́wọ̀n yìí, ò ní kọ́kọ́ má padà lọ fẹ́ lòmíì o. Tó bá rán lẹ́wọ̀n, àwọn méjèèjì tí wọ́n jà torí ọkùnrin yìí, á fi wọ́n sílẹ̀, á lọ fẹ́ lòmíì, á tún rẹ́ lòmíì, kódà ó lè fẹ́ mẹ́rin lẹ́yìn wọn. Àwọn obìnrin míì, a rí i pé wọ́n máa ń fi ẹ̀mí wọn wéwu. Ọ̀pọ̀ àrùgán gógó lórí pé ọkọ òun tàbí ọkùnrin òun ó ń ṣe bákan, ó ń fẹ́ àwọn obìnrin kan, á ní ọkọ òun kóbìnrin kiri, òun ló mú un ní rẹ̀wẹ̀sì ọkàn. Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ fúnra yín sinmi, torí pé bẹ́ẹ̀ bá kú, àlàyé àṣàyé. Wọ́n ní kò sẹ́ni tó máa kú tó máa ní kọ́ba má ṣògùn. Ẹ má fẹ̀mí ara yín dín nǹkan tí ò yẹ, ẹ má fẹ̀mí ara yín sílẹ̀ lórí nǹkan tí ò tó nǹkan. Torí náà la fi ń pariwo pé kí gbogbo obìnrin kí wọ́n ṣe kíni, kí wọ́n bu omi sùúrù fúnra wọn mu. Ẹ jẹ́ kí elénìní padà lẹ́yìn yín, kí elénìní náà kí bóyá ká hùwà ìwà tí Fúnmi wù sí Jọkẹ́, pé kó má pè òun sí irú ìpè bẹ́ẹ̀ mọ́, nítorí pé irú ìpè bẹ́ẹ̀ ó máa ń léwu nígbà míì fóbìnrin. Kí n tó máa lọ, èyí tí ó tún jọ bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ ni wípé obìnrin kan náà ni ọ̀rẹ́ ẹ̀ pè. Ṣé ọ̀rẹ́ ẹ̀ tó pè yìí, ó ti ní lọ́kàn, ó ti fẹ́ fẹ́ ọkọ ẹ̀ náà ní tẹ́lẹ̀. Ó wá pè é, ó ń wá ọ̀nà láti da àárín ọkọ àtìyàwó ìrú. Ó pe ọkọ pé ìyàwó òun wà ní, pé ìyàwó ẹ̀ wà ní ilé ìtura, ìyẹn pé ó wà lótẹ́ẹ̀. Ó bá tún pe ìyàwó náà pé ọkọ ẹ̀ wà ní ilé ìtura, mo ti rí nílé ìtura báyìí báyìí pẹ̀lú obìnrin míì. Ìyàwó náà sáré, ó múra. Ọmọ tó yẹ kó lọ mú níléèwé kò lọ mọ́ ọmọ níléèwé, ó fi ọmọ sílẹ̀ níléèwé, ọmọ ń ráre, ó sáré bẹ́, ó gba ibi tí wọ́n ní ọkọ ẹ̀ wà lọ nílé ìtura. Nígbà tó máa débẹ̀, ọkọ náà ti lọ síbẹ̀, ọkọ náà fẹ́ rí ìyàwó ẹ̀ tán ló wà nílé ìtura. Làwọn méjèèjì bá pàdé ńbẹ̀, lọ́kọ bá ní ẹ̀ẹ́n, àṣé bí ló ń ná. Lòun náà bá ní ẹ̀ẹ́n, ìwọ náà kí ló wá ṣe ń bí? Ìwọ gan ni mo wá wá. Ọkọ nírọ́, èmi kọ́ ló wá wá. Bọ́rọ̀ ìṣèdìran tó nìyẹn, tọkọ náà ń pàdé ìyàwó òun ní ilé ìtura pé àlè gbéyàwó òun wá sí ilé ìtura. Ẹ sì mọ ọ̀rọ̀ àṣà wa Yorùbá wípé kò sẹ́ni tó máa fi bẹ́ẹ̀ dọ́kọ lẹ́bi. Kódà bá rọ́kọ pẹ̀lú obìnrin míì gan, ìyàwó náà máa dá lẹ́bi, ìyàwó ni wọ́n á dá lẹ́bi pé òun ni oníranù, òun ló níṣekúṣe. Òun la ṣe ń sọ pé kí gbogbo obìnrin kan máa rò lẹ́ẹ̀mejì, yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ìyá kan ló sọ fún wa pé táwọn ará àdúgbò àwọn bá ti sọ fún àwọn nígbà tí àwọn àtọkọ àwọn wà ní, táwọn sì wà lọ́dọ̀ọ́, pípọ́kọ àwọn ń fẹ́ obìnrin kan ládùúgbò tàbí ó ń fẹ́ obìnrin kan nínú ilé àwọn, páwọn á sọ fún wọn pé àwọn ti mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní òótọ́ ni àwọn mọ̀, àwọn máa ń mọ̀ pé ọkọ àwọn ń fẹ́rù àwọn ẹni bẹ́ẹ̀, pé ṣùgbọ́n àwọn ti ní lọ́kàn pé àwọn làwọn máa jẹ́ ìyá ọmọ àwọn, àwọn làwọn máa tọ́jú àwọn ọmọ àwọn, táwọn máa jẹ ọmọ àwọn, àwọn ò ní jẹ́ kí ẹlòmíì kó dúró sípò ìyá nígbà táwọn ọmọ àwọn bá ń ṣe ẹ̀yẹ. Wọ́n nílé ní báyìí ó ti rẹ bàbá o, kódà bàbá ò tiẹ̀ wá fẹ́ lòmíì gan lé ìyá, nítorí pé Ọ̀pọ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n á padà fẹ́ ẹlòmíì náà lé. Àmọ́ ìyá tá à ń sọ yìí, ọkọ ò padà fẹ́ lòmíì, torí pé gbogbo àwọn tó kún àwọn ọkùnrin yìí gan máa ń gbé kinní gbà mí, kò ṣe pé wọ́n lè fẹ́ wọn sílé, wọ́n kàn fi ń ṣe ìmí ojú kòkòrò. Ọkùnrin mi ò tiẹ̀ mọ̀dí tó fi ń ṣerú ẹ̀, ó kàn ṣe náà ni bóyá nítorí àwọn ọ̀rẹ́, ó ń kẹ́gbẹ́ nítorí àwọn ọ̀rẹ́. Àkókò bá wa ṣọ̀rẹ́, ẹ̀jẹ̀ adélé agodo. Ẹ jẹ́ máa fèyí ṣe lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ amójú ẹ̀rọ mi tí ń bá wa gbé sókè gbé sódò látàárọ̀ tẹ́ fi ń gbọ́ wa ní ketekete. Ohun tí mo fẹ́ sọ fún gbogbo àwọn obìnrin kí n tó máa lọ ni pé gbogbo ẹ̀yin obìnrin tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ pẹ́ láyé, tẹ́ fẹ́ mọmi kí omi sọ̀kalẹ̀ sínú yín kó ṣara yín lóore, tẹ́ ẹ fẹ́ jẹun, tẹ́ ẹ fẹ́ kí oúnjẹ yẹn kó ṣara yín lóore, tẹ́ ẹ fẹ́ ṣe é rí, tẹ́ ẹ fẹ́ dùn dùn rí lójú, ẹ lọ ṣe kí ni, ẹ lọ wé gèlè má wo bẹ̀, kẹ́ ẹ fira yín lọ́kàn balẹ̀, kẹ́ ẹ fẹ̀dọ̀ lórí òróòro. Adéwùmí Àdùnní ọ̀rẹ́ yẹ ìyá Mílíkì ló ń kí gbogbo ẹ̀yin obìnrin pé ẹ máa mílíkì.
Ọmọ ń gbé inú mi ló gbọmọ, mo dẹ̀ jẹ́ lọ́mọ.